Assalamu alayka ya jinnal fana'i. Sálámà sí ìwọ ẹrúsìn Ọlọ́run ọba tó ọ̀nà pàtẹ́yàn jẹ́.
Talele.
Ìwọ ẹrúsìn Ọlọ́run ọba tó ọ̀nà wọnú ilé onílé tó ọ̀nà sọjà ọ̀rọ̀ tẹ́lẹ̀ ló sì máa bẹ́ láyé.
Ìṣẹ̀dá ayé, ìṣẹ̀dá ọ̀run, ìṣẹ̀dá mi o.
Abiba, Abiba. Malik, have you been cheating on me?
That sounds really great.
Kí ló mean? Ìyàwó ẹ̀ sọ̀rọ̀, mo sọ pé sounds great.
Kí mi máa sọ great, kí wọ́n dẹ̀ máa execute ẹ̀.
That's my wife. Alhaja Bibat Muyosore.
Mo fẹ́ ká sùn díẹ̀, mo fẹ́ ká fi ayé wọ̀, mo fẹ́ kóun náà di ẹni ilẹ̀.
Kí ló ṣe Sultan?
Ní dókítà confirm pé ó ti ní heart failure.
Irọ́ ni o.
Ṣó mọ nǹkan tíyàwó ẹ̀ fojú mi hàn? I have never been humiliated, insulted and assaulted like that in my life. Kò tí ì rí kankan rárá, wọ́n sample lórí ẹkú ẹ̀ gangan ṣì bọ̀.
Ẹkú ẹ̀ kankan bọ̀. Gbogbo gàlẹ́gàlẹ́ lórí mo gbọ́dọ̀ top lẹ́nu. Ẹkú ẹ̀ kankan bọ̀ níbi kankan.
Ìwọ ló gbà fún náà. Yes, ìwọ ló gbà fún. Torí mi mọ̀ nǹkan tó tún wá, kí ló ń wá?
I need an explanation.
Abibat, kí ni problem ẹ̀ náà?
Ṣé o mọ̀ pé ètè ìyàwó ẹ̀ ń lò?
Mo mọ̀ pé ọgbọ́n láti fi lé mi wá sílé lòún dá. Kò lè work.
Kí ni dókítà sọ pé a máa ṣe?
Ojú kan ẹ̀pà, ojú kan èrè, I can do anything for my child.
Bisimilahi rahman rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliq wal khatim lima sabaq.
Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ní nínú rẹ̀, ó ní wọn ò ní lọ́rùn. Ọlọ́run mi rẹ̀, gbogbo ibikíbi tó bá ti ṣubú, ẹlẹ́dàá mi ò, ẹni gbogbo abiyamọ òde ọ̀run ò, ìṣẹ̀dá ayé, ìṣẹ̀dá ọ̀run, ẹni kúrò lọ́wọ́ mi.
Abdulmalik Bankole tèmi ló ń pè lọ́kọ tiẹ̀.
It won't repeat itself again.